Níṣẹ́ ni àwọn olólùfẹ́ àwọn olórin ẹ̀mí lórílẹ̀‐èdè yìí iná mà tún ń bára wọn fà á, tí wọ́n ń sọ oríṣiríṣiì ọ̀rọ̀ síra wọn lórí ikú gbajúmọ̀ ọ̀dọ́mọbìnrin olórin ẹ̀mí tó jáde láyé lójijì ní Àdùkẹ́ Àjàyí, ẹni tó pè é mọ̀ sí Àdùkẹ́ Gold, lórí ìdákẹ́jẹ́ àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí méjì ní ajínrere Ṣọlá Allyson àti adéyìnrere Adéyínká Aláṣeyọrí. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ yìí, ọjọ́ 12 oṣù kẹjọ ni Àdùkẹ́ Gold ló máa jáde láyé lójijì nígbà tó kú sílé ìwòsàn UCH tó wà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé dàsìkò yìí ní làwọn èèyàn ni wọ́n ń ṣèdárò obìnrin náà, tó sì jẹ́ pé ó fẹ́ lójú àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí ẹgbẹ́ tí kò tíì ṣèdárò ẹ̀ tí wọ́n fi ọ̀rọ̀ síta. Kódà ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ wòlíì ilẹ̀ Yorùbá tí wọ́n kì í ṣe olórin làwọn náà ti fọ̀rọ̀ síta láti ṣèdárò ẹ̀. Ṣùgbọ́n láti ọ̀sẹ̀ tó kọjá tí Àdùkẹ́ Gold ti kú tó ti fẹ́ pọ̀sẹ̀ kan báyìí, èyí tó jẹ́ kàyéfì fáwọn èèyàn tó sì ń sọ nípa ẹ̀ ni pé Ṣọlá Allyson àti Adéyínká Aláṣeyọrí wọ́n kọ̀ láti ṣèdárò ọmọbìnrin náà. Gbogbo orí ẹ̀rọ ayélujára wọn ojoojúmọ́ ni wọ́n ń gbé nǹkan síbẹ̀ tí wọ́n sì ṣe bíi pé wọn ò gbọ́ pé Àdùkẹ́ Gold kú. Eléyìí ló máa ṣe àwọn èèyàn ní kàyéfì, pàápàá bó ṣe jẹ́ pé gbogbo àwọn méjèèjì tí wọ́n ń sọ̀rọ̀ yìí ni wọ́n mọ Àdùkẹ́ Gold nígbà ayé wọn tó tún jọ máa ń sọ̀rọ̀. Kódà ìgbà kan tiẹ̀ wà tí Ṣọlá Allyson tó lọ dárúkọ Àdùkẹ́ Gold àti Adéyínká Aláṣeyọrí síta pé káwọn èèyàn bóun kìlọ̀ fún wọn, tó ń sọ bí àwàdà pé káwọn èèyàn kìlọ̀ fún wọn pé ká má máa pè òun ní mọ́mì mọ́ ní gbogbo ìgbà tó bá ti pàdé òun ní òde àríyá. Ó ní wọ́n bá ti pàdé òun níṣẹ́ ni wọ́n yóò máa pè òun ní mọ́mì tí wọ́n yóò máa kúnlẹ̀. Ó lóun kò fẹ́ bẹ́ẹ̀ o, ká má pè òun ní mọ́mì. Tó sì jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ làdùkẹ́ Gold nígbà náà àti Adéyínká Aláṣeyọrí náà fún Ṣọlá Allyson lésì pé láíláí mọ́mì làwọn yóò máa pè nítorí pé ìyá ló jẹ́ fáwọn, aṣíwájú àti àwòkọ́ṣe ló jẹ́ fáwọn, kì í sì ṣẹgbẹ́ àwọn lọ́nà kọnà lọ́jọ́ orí ni tàbí nídìí iṣẹ́ orin àti ìṣe rere. Ṣá o, bó ṣe wá jẹ́ yìí tí Àdùkẹ́ Gold súnmọ́ àwọn méjèèjì tí ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n sì ti ṣèdárò wọn, pàápàá àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí, níṣe ni ó máa jẹ́ nǹkan kàyéfì fáwọn olólùfẹ́ Àdùkẹ́ Gold pẹ̀lú bí Ṣọlá Allyson tó wà lókè òkun lásìkò ikú Àdùkẹ́ Gold tó ṣe ń fojoojúmọ́ gbé oríṣiríṣi nǹkan sórí ẹ̀rọ ayélujára tí ó sì ṣe bí ipò gbọ́ wípé Àdùkẹ́ Gold kú. Bákan náà ló rí fún Adéyínká Aláṣeyọrí lásìkò tí Àdùkẹ́ Gold kú, òkè òkun lòun náà wà, tó sì jẹ́ pé ojoojúmọ́ ló ń gbé oríṣi nǹkan sórí orí ẹ̀rọ ayélujára rẹ̀ tí kò ṣe bíi pé ó tiẹ̀ rí Àdùkẹ́ Gold. Èyí làwọn èèyàn máa ń sọ̀rọ̀ sí tó di awuyewuye ńlá. Ṣùgbọ́n o, tí àwọn kan ń gbèjà Ṣọlá Allyson àti Adéyínká Aláṣeyọrí pé bóyá àwọn méjèèjì bóyá wọn ti bá àwọn ẹbí ẹ̀ kẹ́dùn táwọn èèyàn mọ̀, àti pé ó lè jẹ́ pé àwọn méjèèjì ń ronú pé nígbà táwọn kò fi ìgbà kan gbé àwòrán ẹ̀ sórí ẹ̀rọ ayélujára àwọn rí láti kí kú oríire, kò ní bójúmu káwọn wá jẹ́ pé ń gbòó kú làwọn yóò ṣe máa lo àwòrán ẹ̀ láti kí pé sùn re o. Wọn lè ó lè jẹ́ pé ìdí èyí ìní àwọn méjèèjì wọn ò fi ṣèdárò Àdùkẹ́ Gold. Ṣùgbọ́n dàsìkò yìí lọ̀rọ̀ yìí sì ń jà rìnrìn táwọn ọmọlẹ́yìn wọn àtàwọn olólùfẹ́ wọn tó sì jọ ń fà á mọ́ra wọn lọ́wọ́.